Àgbọ̀ ọ̀pọ̀ tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jí ayọ̀.
Ẹ káàsán, a kú ọlá Jímọ̀ ìní, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀ lókè ìpẹ́. Èyí ni ìròyìn àgbáyé tó ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Àlèyámọ̀ TV and Radio Abẹ́òkúta láti ń ròyìn látẹnu Ládòkè Àdéolú. Kí ẹ tó gbọ́ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Ààrẹ Tinubu fàbùkù kan àwọn orílẹ̀-èdè tó rí jájẹ pé àwọn ló ń fàyè gbà wọn ọ̀daràn nílẹ̀ Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ṣàlàyé pé èsì àyẹ̀wò lórí òkú Mohbad yóò jáde láìpẹ́. Lẹ́ka ìròyìn okòòwò, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fi dá àwọn olókoòwò lójú pé ààyè yóò tó gbà wọ́n dáadáa nílẹ̀ Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè India dẹ́kun ṣíṣe ìwé àṣẹ ìrìnnà fún àwọn ọmọ ìlú Canada fún ìgbà díẹ̀. Lẹ́ka aré ìdárayá, ikọ̀ Liverpool jà fitafita láti léwájú LASK nínú ìdíje Europa. Láìpẹ́ láìjìnà, a ó máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá sí etí ìgbọ̀ wá. Wàyí o, ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ti ṣàlàyé pé àwọn orílẹ̀-èdè tó rí jẹ́jẹ́ ni wọ́n ń sápamọ́ sábẹ́ òfin ètò ẹ̀tọ́ ọmọnìyàn gẹ́gẹ́ bí ohun èlò láti máa fi dènà ìdàgbàsókè ètò ọrọ̀ ajé nípa fífààyè gba àwọn ọ̀daràn léyìí tí wọ́n ń ja orílẹ̀-èdè Nàìjíríà lólè látàrí bí wọ́n ṣe ń ṣe pàṣípààrọ̀ ohun àmúṣọrọ̀ pẹ̀lú ríra ohun ìjà ogun. Ó kìlọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà kò ní fààyè gba nǹkan bẹ́ẹ̀ mọ́ láti ọwọ́ àwọn ọ̀daràn. Bákan náà ló kìlọ̀ wípé kí oníkálukú ṣọ́ra rẹ̀. Ààrẹ Tinubu sọ̀rọ̀ yìí lákòókò tó ń ṣèpàdé pẹ̀lú akọ̀wé gbogbogbò fún àjọ ìṣọ̀kan àgbáyé ìyẹn Antonio Guterres ní olùlé àjọ náà ní ètò wà nílùú New York ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Tinubu rọ àjọ náà láti ṣàmúlò àwọn ohun àmúṣọrọ̀ ní pípawọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà láti gbógun ti ìṣẹ́ òun òṣì àti láti ṣe àgbéǹde ètò ìṣèjọba ara wa nílẹ̀ adúláwọ̀. Nínú ọ̀rọ̀ tirẹ̀, Guterres jẹ́ kó di mọ̀ pé àjọ náà ti ń ṣiṣẹ́ lójúnà láti ṣe àtúntò léyìí tí yóò ṣe ìmúkúrò àwọn ohun tí kò yẹ láwọn àjọ gbogbo àti láti jẹ́ kí orílẹ̀-èdè àgbáyé lè tẹ̀síwájú láti gòkè àgbà dáadáa. Igbákejì ààrẹ nílẹ̀ Nàìjíríà Kashim Shettima ti sọ̀rọ̀ pé ètò ìṣèjọba Tinubu yóò rí dájú pé ọrọ̀ àti ọlá orílẹ̀-èdè Nàìjíríà yóò túnbọ̀ gbilẹ̀ lọ́pọ̀ yanturu. Ó sọ̀rọ̀ yìí lákòókò tó ń gbàlejò àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ti fìgbà kan jẹ́ akẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ ifáfitì tó wà ní ilé Ìbàdàn àti àwọn tí wọ́n jọ jẹ́ agùnbánirọ̀ láàrin ọdún 1989 sọdún 1990 léyìí tí òun sì rú ìlú ilẹ̀ Nàìjíríà nílùú Calabar. Nígbà tó ń sọ̀rọ̀ níléeṣẹ́ rẹ̀ nílùú Àbújá lánàá, Shettima jẹ́ kó di mọ̀ pé ètò ìṣèjọba yìí yóò ṣe ìfilọ́lẹ̀ ìpìlẹ̀ rere léyìí tí yóò lápa rere lára gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ tirẹ̀, ọ̀jọ̀gbọ́n Olúwayẹmisí Arówóṣoge léyìí tó léwájú àwọn tí wọ́n jọ jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ní ifáfitì tó wà ní ilé Ìbàdàn, ó rọ ètò ìṣàkóso ààrẹ Tinubu láti mú ètò iṣẹ́ àgbẹ̀ lọ́kùnkúndùn nípa ìfààyègbà àwọn ètò léyìí tí yóò tẹpẹlẹ mọ́ iṣẹ́ àgbẹ̀ ọlọ́dún gbọ̀nhàn. Aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà ayé ológun ìyẹn ọ̀gágun ajagunfẹ̀yìntì Abdulsalam Abubakar sọ̀rọ̀ pé òun ní ìgbàgbọ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì lè ní orílẹ̀-èdè tí wọ́n ń fẹ́ léyìí tí ó rẹwà láìwo ti oríṣiríṣi ìpèníjà tó ń kojú rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ajagunfẹ̀yìntì náà sọ̀rọ̀ yìí lánàá lákòókò ìfilọ́lẹ̀ ìwé àpilẹ̀kọ kan. Abdulsalam tó jẹ́ alága ètò ayẹyẹ náà ó fìdí rẹ̀ múlẹ̀ pé bí ó tilẹ̀ jẹ́ pé ìdojúkọ wà fún orílẹ̀-èdè Nàìjíríà, síbẹ̀ náà Ìdánilójú wà pé gbogbo àwọn ìpèníjà yìí ni yóò di ohun àmúpìtàn. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì nílẹ̀ Nàìjíríà lẹ́kùn ti ilẹ̀ Yorùbá ti kàn sí àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà nílẹ̀ Yorùbá pé kí wọ́n ṣètò owó àjẹmọ́nú olóṣooṣù fún àwọn ní ètí iye rẹ̀ jẹ́ 40,100 náírà. Ẹgbẹ́ náà tún kàn sí àwọn gómìnà náà pé kí wọ́n sanwó tí wọ́n jẹ ọmọ ẹgbẹ́ àwọn láwọn ìpínlẹ̀ yìí. Nígbà tó ń sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n ṣèpàdé láàrin àwọn ìgbìmọ̀ ẹgbẹ́ yìí nílùú Adó Èkìtì lánàá, alukoro ẹgbẹ́ náà Olúṣẹ́gun Àbátàn ó pè fún ètò ìgbáyégbádùn àwọn ọmọ ẹgbẹ́ náà. Ẹgbẹ́ náà kọrin kí gómìnà ìpínlẹ̀ Èkìtì yẹn Bíọ́dún Oyèbánjí ní bó ṣe ń gbìyànjú láti mú inú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì náà ní ìpínlẹ̀ náà dùn nípa sísanwó tó jẹ́ gbèsè tó ti wà nílẹ̀ nílẹ̀ láti ọjọ́ pípẹ́. Olúléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ti jẹ́ kó di mọ̀ pé ètò àyẹ̀wò lórí òkú olóògbé olórin ní Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba tí àwọn ènìyàn túmọ̀ sí Mohbad ló ti kẹ́sẹ̀ járí ní èyí tí yóò jẹ́ kíkéde láìpẹ́. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin ló fọ̀rọ̀ náà léde sójú òpó ìkànnì abẹ́yẹfò iléeṣẹ́ ọlọ́pàá náà lálẹ́ àná. Èyí ló jẹyọ lẹ́yìn wákàtí díẹ̀ tí alukoro Benjamin Hundeyin kéde pé wọ́n ti wú òkú olóògbé náà ní ibi tí wọ́n sin sí nílùú Ìkòròdú láti gùn lé ètò àyẹ̀wò lórí ikú náà. Ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye tó jẹyọ lẹ́yìn ìbò gómìnà tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Enugu ti ṣe ìfìdímúlẹ̀ ètò ìdìbò tó kéde gómìnà Peter Mbah nínú ètò ìdìbò tó wáyé lóṣù kẹta ọdún yìí. Ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta léyìí tí òǹdàjọ́ Kudirat Morayo léwájú rẹ̀ ó da ẹjọ́ tí ọmọ oyè sípò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú Labour Party pè nù, ìyẹn Chijioke Edeoga, pẹ̀lú ọ̀rọ̀ pé wọ́n kùnà láti ṣàfihàn ẹ̀rí máa jẹ́mìíṣò wọn. Edeoga yìí ló tako bí wọ́n ṣe kéde Mbah láti inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò náà pẹ̀lú ẹjọ́ pé ó tako pé ó ṣàmúlò ayédèrú ìwé ẹ̀rí ìsìnrú ìlú àgùnbánirọ̀, ìbò àdìjù àti àwọn ẹ̀sùn mìíràn lọ́lọ́kan òjọ̀kan. Nígbà tó ń gbé ìdájọ́ kalẹ̀ ní àná, ìgbìmọ̀ náà da ẹjọ́ náà nù pé ìwé ẹ̀rí ìsìnrú ìlú àgùnbánirọ̀ kì í ṣe ohun àmúyẹ láti wò mọ́ pé èèyàn yẹ láti kópa nínú ètò ìdìbò tàbí bẹ́ẹ̀ kọ́. Ìròyìn àgbáyé ló sì ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Àlèyámúyẹ TV and Radio nílùú Abẹ́òkúta. Ìròyìn okòòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn aré ìdárayá la ó máa kà sí etí ìgbọ̀ wa báyìí. Lẹ́ka ìròyìn okòòwò, Ààrẹ Bọ́lá Tinubu ti fi dá àwọn olókoòwò lójú pé ètò ìṣàkóso tòun yóò ṣe àwọn àlàkalẹ̀ ohun àtò léyìí tí yóò túbọ̀ fààyè gbà wọ́n dáadáa láti wá dá okòòwò sílẹ̀ lọ́pọ̀ yanturu lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìpàdé tó wáyé láàrin orílẹ̀‐èdè Nàìjíríà àti ilẹ̀ Amẹ́ríkà, Tinubu jẹ́ kó di mọ̀ pé òun mú àwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan tí wọ́n mọ̀ nípa ètò okòwò àti ilé-iṣẹ́ láti ṣàmúlò ọgbọ́n òun ìmọ̀ wọn. Ó jẹ́ kó di mọ̀ pé èyí jẹ́ àfikún àwọn akitiyan tòun láti ṣe àgbéǹde ètò ọrọ̀ ajé lágbàáyé ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ṣíṣe àtúntò àlàkalẹ̀ ètò tí yóò mójútó ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó orí. Nígbà tí òun náà ń sọ̀rọ̀ ní tirẹ̀, igbákejì akọ̀wé ohun àmúṣọrọ̀ nílẹ̀ Amẹ́ríkà yẹn Wálé Adéyẹmọ, ó jẹ́ kó di mọ̀ pé ilẹ̀ Amẹ́ríkà náà ti ń ṣàkíyèsí àwọn àtúntò tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè India ti dẹ́kun ní ṣíṣe ìwé ìrìnnà fún àwọn ọmọ ìlú Canada níbi wọ́n ṣe pa ẹnìkan tó jẹ́ ajàjàgbara nílùú Canada. Orílẹ̀-èdè India ṣàlàyé pé ìgbésẹ̀ náà rí bẹ́ẹ̀ fún ìgbà díẹ̀ látàrí ìdúnkokò dúnkìnìún léyìí tó ń pa iṣẹ́ wọn lára ní iléeṣẹ́ àjọ náà tó wà nílùú Canada. Hílàhílo ṣẹlẹ̀ lọ́sẹ̀ yìí lẹ́yìn tí alákòóso Justin Trudeau sọ̀rọ̀ pé ó ṣeé ṣe Kó jẹ́ orílẹ̀-èdè India ló wà lẹ́yìn ìkọlù tó ṣẹlẹ̀ lọ́jọ́ 18 oṣù kẹfà níbi ẹ̀mí èèyàn ṣe ṣòfò, ṣùgbọ́n ilẹ̀ India tako ọ̀rọ̀ náà pé ó jẹ́ ọ̀rọ̀ aṣinilọ́nà. Lẹ́ka ròyìn aré ìdárayá, ikọ̀ Liverpool já wálẹ̀ nígbà kẹrin nínú ìdíje márùn-ún ní sáà yìí, ṣùgbọ́n ó fẹ̀yìn LASK janlẹ̀ pẹ̀lú àmì ayò 3-1 ní Linz nínú ìdíje Europa lánàá. Àmì ayò mẹ́ta náà wá ní sáà kejì láti ọwọ́ Dennis Munoz. Mohamed Salah gbìyànjú fún Liverpool pẹ̀lú àmì mẹ́ta lákòókò tí wọ́n padà dé ní sáà kejì tó jẹ́ ti ikọ̀ ọ̀hún. Níbòmíràn ẹ̀wẹ̀, kò pẹ́ tí ìdíje náà bẹ̀rẹ̀ ní sáà kínní, Romelu.